Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال لقد أوتيت سؤلك يا موسى.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. واجعل لي وزيرا من أهلي هارون أخي اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونشكرك كثيرا إنك كنت بنا بصيرا.
لا إله إلا الله.
قال قد أوتيت سؤلك يا موسى.
Ọ̀rọ̀ wa àní pẹ́pẹ́ bọ̀ ẹ̀rí torí kẹ́lẹ́ ìlú wa ká lè tó bá yín sọ̀rọ̀ díẹ̀ ńlọ jẹ́ àṣẹ̀ṣẹ̀ darí ní àwa lẹ́kọ̀ọ́ lánàá, àwa wá Èkó, àwa darí sí Ìbàdàn lọ́dọ̀ Hamzat Oríyọmí ọmọlúwàbí ní Àgídìgbò 88.7 FM nbẹ̀lẹ̀ wa gbogbo àwọn ọmọ mùsùlùmí tó wá pàdé wọn pẹ̀lú ọlọ́wọ́n wọlé mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin, ọlọ́wọ́n bá wa tọ́jú wọn.
Àmín.
Ó kó téèyàn gbà sọ̀kalẹ̀ ńbẹ̀ ní àmọ́ ọlọ́wọ́n ṣe é, ọlọ́wọ́n sábà wa tọ́jú gbogbo wọn.
Àmín.
Àwọn sáré dé mo ní à ìbéèrè bá wọn jàmọ́ tèmi lẹ̀ ń lọ ẹ yọ̀ dáadáa. Ìyá ní ṣe mẹ́ta lọ́kàn tá a sọ̀rọ̀ rẹ̀ ní ìjẹrin àṣẹ́bà ní sọ ní ìyá ní gbọ́.
Allah.
Ó ní òun ti jókòó ta náà látẹ́gbẹ̀ wa. Ó ní kàkàrà tó ń gbọ́ ogun jẹ́ ìwé. Ó lóun ò ṣe mẹ́ta lọ́kàn. Ó lóun ò ṣe mẹ́ta lọ́kàn. Ẹ̀yin ìlọrin náà lẹ́nu lóyè. Èmi ò tí ì débẹ̀. Èmi náà fẹ́ lọ. Ẹ̀rì kí mo sọ yà èmi náà fẹ́ débẹ̀. Èmi ì lọ. Ẹ wá dákọ̀ àwọn tó wá ọ̀dà kódà àwọn káńkọ̀ fúlà mọ̀ tó wá.
Allah.
Ó ní wọ́n wá wọ́n lẹ́lẹ́ táwọn èèyàn rí ni pé àwọn èèyàn. Lẹ́yìn náà wọ́n yẹn sọ pé torí ó lè jẹ́ àpọ̀ etí ìyàwó níta alábẹ́ bí àwa ní mọ́. Àwọn káńkọ̀ fúlàmà ọlọ́pàá sanwó-lẹ́sọ̀ lórí.
Àmín.
Àṣewọ́n ti lọ. Ọ̀dà kọ àwọn àfáà àti wá tó ti wá bí ẹgbọ́n ní àyè. Ó ní wọn rí tọ́jọ́ bẹ́ẹ̀. Kéyìn ó ti mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yẹ́ wọn yá wa tẹ́ wá tọ́ wá sí àwọn tó ní àdúgbò yìí. Wọ́n ní ká fún yín pé tá a bá ká wá sí tán, irú tẹ́ ẹ dẹ́wò lánàá tẹ́ ẹ bá tún ṣe bẹ́ẹ̀, àwọn ọba yìí tẹ́wọ́ gbà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yín, ẹ máa lọ lé yín. Ẹ̀yin ọlọ́kadà mọ́rúwá wọ́n lẹ̀ wá sí ráìdà ní. Wọ́n wá fẹjọ́ sùn. Èmi sì ní èmi a máa sọ̀pọ́ọ̀tì èèyàn púpọ̀, kò sí tọ́ka mi. Mo rárá ẹni ẹ bá ti rí tọ́ba bá yẹn ṣe pẹ̀lú wọn. Ẹni bá wá gbọ́ àwọn tó wá gbọ́ wá sí iwájú mi.
Àwọn ọmọ tó lọ́kọ́ lọ́sí gbogbo ẹni bá ní rìn kí lẹ́yìn wa ní wọ́n jalè ní ẹ mú ibi ẹ bá rí ẹ lọ sí mọ́ ntó béèrè àwọn léèrè ọkọ̀ wa yẹ jẹ́ ní ọ̀gẹ̀dẹ̀. Mọ àdáṣe fún yín ẹni bá gbọ́rọ̀ ọlọ́run lẹ́nu mi, èmi kò jókòó yìí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́rọ̀ ọlọ́run mi, kí lèyàn wá wá gbogbo ẹ̀yìn ní táwa lọ bí kíláàsì tá lọ gbogbo ẹ̀ táwa lọ sí ní ṣe ọ̀rẹ́ ráìdà kankan. Bẹ́ẹ̀ yóò jẹ ẹ pariwo pariwo ẹ̀ ẹ̀ kálukọ́ kọrí ilé ẹ̀. Ọlọ́wọ́n jọ da kálukú. Afa kẹkẹrì.
Yarhamakallah.
Àwọn àfa, Ọlọ́run dá àwọn àfa lọ́lá púpọ̀. Àwọn àfa, Ọlọ́run sì fi ayé lé wọn lọ́wọ́lọ́wọ́. Àwọn àlùfáà, Ọlọ́run sún wọn mọ́ra rẹ̀, ó sì súnra rẹ̀ mọ́ wọn. Ló fi jáde bá a bá kí bá a bá ṣàdúrà gbogbo àwọn ọmọ kéwú wà láyé ní ọgbẹ́ wọn ṣàdúrà fáwọn àfáà àti tó ṣe tìyá àti bàbá. Irú èmi ìtọrọ àdúrà fáàfáà mi náà àti fáàfáà àti fún àfáà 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 Ṣéhù Tajul Adabi. Ọlọ́run bá yẹ wọn lọ́wọ́lọ́wọ́ gbogbo wàhálà wọn lórí àwọn ọmọ ọlọ́mọ ni. Ẹ wo yẹ yóò déyàn lára bàbá wa lájẹ́ àgbà ni. Wọ́n tún dà lọ́nà ní ẹ lọ́ wo sókúrà ní Áfíríkà ilé kí ó tó sókúrà òsì. Ẹ lọ́ lọ́ wò, ẹ lọ́ lọ́ rúgbù àbí kílẹ̀ máa rú. Ẹ lọ́ wo lè ké èyí tó lè ké wà lájẹ́ àgbà òsì. Bàbá òsì ti láyé mọ́, ẹ wà lẹ́wọ́n kàtà àbá àwọn tọrọ fún wọn, ẹ wò gbà fún ọlọ́ọ̀lọ́.
وبالعلماء العاملين بعلمهم.
وبالأولياء السالمين من الدعوة.
وبالأولياء السالمين من الدعوى.
Àfọwọ́ ẹlẹ́gẹ́ àṣẹ wọ́n ní ulama العاملين بعلمهم.
وبالعلماء العاملين بعلمهم.
Àṣẹ àyàtọ̀ síra wa.
وبالأولياء السالمين من الدعوى. وبالأولياء السالمين من الدعوى.
Àjùra wa lọ, àwọn mi wọ́n jọ kálukú lọ lọ́dọ̀ ọlọ́ọ̀lọ́. Wọn ò lábùkù kan tí wọ́n ṣe àfi dáadáa. Ẹ wo iye pẹ̀lẹ́pẹ̀ ọmọ tí ó kí wájú ọmọ tí ó kí ó. Níbi jáde bí wọ́n bá dé bọ́lọ̀ sọ̀rọ̀, Ọlọ́run á sì máa dáhùn kíákíá. Bí wọ́n bá dé pé Ọlọ́run á sì máa jẹ́ kíákíá. Àti wọ́n bí wúlẹ̀ máa ilẹ̀ àmì
وبالعلماء العاملين بعلمهم.
Ọlá àwọn àfáà, àwọn àfáà ni àlẹ́ àmì àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀mí máa wọn, ètí wọ́n ké lẹ́bàá lọ́wọ́ wọn, ètí wọ́n ké lẹ́bàá lọ́wọ́ wọn, ètí wọ́n ké lẹ́bàá ọ̀rọ̀ wọn, ètí wọ́n ké lẹ́bàá wà wọn, ètí wọ́n ké lẹ́bàá òṣìṣẹ́ wọn, ètí wọ́n ké lẹ́bàá àníyàn wọn. Wọ́n bẹ̀rẹ̀ wọlé bẹ́ẹ̀ àmì ìnàrí
وبالعلماء العاملين بعلمهم. وبالأولياء السالمين من الدعوى. وبالأولياء السالمين من الدعوى.
Àfàwọn ẹlẹgẹ́ àwọn àfáà tàbí látọ̀dọ̀ bàbá wa láyé àgbà èdè gbogbo wọn. Wọ́n wá wà pẹ̀lú ọlọ́wọ́, wọ́n gbágbá sẹ́lẹ̀ fọlọ́wọ́ bá wọn. Àwọn òwá tèmi rẹ̀ ń wá kí láyé lónìí. Àwa wá ká hàn ká máa bọ̀ pọ̀ pé ẹ ṣé wò ní pọ̀ ni àwọn wa. Àwọn wá ká máa bọ̀ kiri ọmọ ọ̀rọ̀. Ẹ gbogbo tani sọ̀rọ̀ lágbájá ní Sọ̀rọ̀ ni àwa wá àwọn wa. Òun ló yá sí bọ́lá ọ̀rọ̀ rẹ̀ fún wọn, àwọn ò ṣe kárí ni. Gbogbo àwa táwọn abẹ́rẹ́ sí kárí mi dáadáa. Ẹni olówó ẹgbẹ́ òun káyọ̀ mọ̀ pé jẹ́ ó ní o àwọn wa. Ọlọ́pàá bá wọn wọ́n ṣiṣẹ́.
وبالعلماء العاملين بعلمهم وبالأولياء السالمين من الدعوى.
Ẹlẹ́gbẹ̀ẹ́ wí bẹ́ẹ̀.
وبالأولياء السالمين من الدعوى.
Àwọn àfáàfáàrí àwọn tí wọ́n jẹjẹ kújẹ oṣù wá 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 kátó wá pé owó rẹ̀ kúrì. Ẹlòmíín ní sèǹtẹ̀ bí panu ní gbogbo àrẹ tó gba ìjẹkújẹ níjẹ ìjẹkújẹ ní tí wọ́n gbà wẹ̀ jẹ ìsì ń dára kàfàrà lárúgbó jíjẹ. Àwọn bàbá wọn yìí wọ́n jẹ ìjọba ní wọ́n jẹ. Kọ́dà bẹ́ẹ̀ bá oúnjẹ fún wọn, wọ́n sì ha ha wọ́n ha bá wọn tí ò ní. Mọ sọ̀rọ̀ bàbá wa yá bí kan fún yín, bàbá wa Ahmad Rifai.
رضي الله تعالى عنه.
Ilé abí kan nísàlẹ̀ àlùkò lọ. Bẹ́ẹ̀ bá wọn lówó bàbá ó sì ha tán nísìn. Bàbá bí kan ó ha owó tán nísìn fún gbogbo àwọn obìnrin kó àwọn obìnrin tí ọ̀lọ́kọ máa nísìn. Bẹ́ẹ̀ bá gbé 10 million lọ́dọ̀ bàbá bàbá ha tán. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ pé owó yìí náà àmọ̀já owó tó tó bẹ́ẹ̀ èyí tèmi ọ̀nà ọlọ́run tí mo wá ìní lábẹ́ àwọ̀ yìí owó tí mo náà tó sábẹ́ àwọ̀ èló sì ní. Èmi rẹ ta ni wọ́n gbé 10 million fún ìgbé ẹjọ́ ẹ bá wa fi ṣe sàrà fáwọn èèyàn ní àdúgbò gbé ilé ní lọ ọ̀nà ọkọ̀ Táíwò ńlọ ọ̀nà ọkọ̀ kọ́lá bá àwọn tí wọ́n bá gbé ẹ̀rá ilé no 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 eléyìí yóò dàbí ti Bùkọ́lá. Ó pè bọ̀n. Wọ́n bí wúlẹ̀ wúlẹ̀ máa ń là á lè nà.
وبالعلماء العاملين بعلمهم.
Àwọn àbá tí wọ́n ti sẹ́ pẹ̀lú ẹ̀mọ́ wọn, ìtí wọ́n ké ní bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn, ìtí wọ́n ké ní bẹ́ẹ̀ wà wọn, ìtí wọ́n ké ní bẹ́ẹ̀ ṣe wọn. Àlàáfíà ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀.
وبالعلماء العاملين بعلمهم وبالأولياء السالمين من الدعوى وبالأولياء السالمين من الدعوى.
Ọjọ́ ẹ̀kọ́ rẹ pé ọkọ̀ kú alẹ́ ọjọ́ ọjọ́ jẹ́ ara kábíyèrè ọwọ́ dàbí àníyàn ọba wà fún jẹjẹ. Wàbílẹ̀ wúlẹ̀ máa ilẹ̀ àádìí nàbí ẹ̀mẹ̀ wàbílẹ̀ àwùyá sáàlì nàbí dàwa. Bàbá alájà gbà.
وبالعلماء العاملين بعلمهم.
Ẹ̀yin tẹ́ bàbá wọn yí padà lọ́wọ́ tí wọ́n yí náà wí bẹ́ẹ̀.
وبالأولياء السالمين من الدعوى وبالأولياء السالمين من الدعوى.
Wálé bọ́síwájú wáyé ó dàbí pé nǹkan ń ṣe ọ́. Ìwà wù ọ̀sán wá wí.
وبالعلماء العاملين بعلمهم وبالأولياء السالمين من الدعوى.
Ọ̀yá yìí bá a ti dé orí o. Ọlọ́run wọn láwọn bàbá wọ̀nyí táǹkì wọn lọ́wọ́ yìí ìjáde wa ìwọlé wa ọlọ́run jọ láwùláwù.
آمين.
Ẹni tí ọba sá ṣe tiẹ̀ fọ́ máa.
آمين. آمين.
Á kì í ayà kan àbí méjì. Àwọn aṣáájú àwọn àlọ́lé. Gbogbo ẹ̀yin tó pé làbá sí lé ẹ̀ wá wá ọlọ́run lẹ wá wá ẹ̀ létí máa pe ọlọ́run ọlọ́run máa dá yín lóhùn.
آمين.
Ẹ má wá àwa wá ọ̀rọ̀ ọlọ́run ẹ wá wá wá. Ẹlòmíì àníyàn tiẹ̀ tọ́jà yàrá yàrá ní Buhari kúrò lọ́wọ́. Àníyàn rẹ náà sì nù.
Wá sí ńlọ gbọ́rọ̀ ọlọ́ọ̀lọ́ ládàá tiẹ̀ lọ fẹ́ gbà. Innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Nítorí bàtà lábẹ́ ẹni ọjọ́ tiẹ̀. Ìwọ́n tó fẹ́ lọ mọ́gà tó wá ní àkọ́kọ́ tẹ̀ báyìí. Sórí yàrá tí àtẹ́lá jí àtàkì gbọ́ ó ti júwe ibi ọwọ́ tó ń lọ ọba lọ náà. Àníyàn rẹ lọ́kọ̀ọ́ fẹ́ wò. Dàníyàn rẹ wá wá sí. Wá gbọ́dọ̀ lọ́wọ́ ní wá sí. Abẹ́rẹ́ kẹ́ni oníkàlùkù wà wà lánàá dáadáa pẹ̀lú farabalẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ fún wa ní wọ́n tó pàtàkì pọ̀ mọ́ ní ọlọ́mọ́sá san ogun yàrá lẹ́sìn olóore. Ọlọ́wọ̀n ní gbà yín jẹ́. Tẹ́ ń bá ń fẹ́ àníyàn tẹ́ ń bá ń dà ní àbáwọn àti ń tẹ àtọ́lọ́wọ́ sí.
ألف لام ميم.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
والله. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
الذين يؤمنون بالغيب
ويقيمون الصلاة
ويقيمون الصلاة
ومما رزقناهم ينفقون.
ومما رزقناهم ينفقون.
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
والذين يؤمنون بما أنزل إليك.
Gbogbo ẹ̀yin tẹ́ kẹ́sùn kú, gbogbo ẹ̀yin tí ìyàwó oṣù mẹ́ta tí wọ́n kọ́ lálùkùránì ẹ̀ wá rántí ẹ̀ mọ́. Àwọn tó jẹ màálù yín wọ́n jẹ jífà.
ألف لام ميم.
Dhalika kitabu.
ذلك الكتاب لا ريب فيه.
Padà sọ́dọ̀ àwọn jàmá rẹ̀.
للمتقين.
Alladhina yu'minuna bil-ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiquna. Walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinun. Gbogbo ẹ̀yin tẹ́ kẹ́sùn.
الذين يؤمنون بالغيب
Òun náà wé láwà ní kàbí ẹ̀sìn tí ó dé sí ìyàwó.
ويقيمون الصلاة
Wọ́n dà tẹ̀lé lẹ́yìn kẹ̀ olóhùn lọ bí yà.
ومما رزقناهم ينفقون.
Àwọn jàmáà rẹ̀ dà tẹ̀lé ọ lẹ́yìn onígbóbi mẹ́ta yìí wọ́n gbé bá wo tíra ó ní wò náà ni.
وبالآخرة هم يوقنون.
Gbogbo ẹnu lẹ́yìn tí òkè kùrà ní gbogbo kálukú lé lérí.
أولئك
Ọba ní wùláyíkà ọba kéwú jẹ́.
أولئك
Ọba ní wùláyíkà ọ̀dà kéwú.
يرحمك الله.
Yàrá abákọ̀ wà kéde.
أولئك على هدى من ربهم.
Wa ulaika humul muflihun. Wọ́n sì ń kú ọ̀gbọ̀dọ̀ wá. Wa ulaika humul muflihun.
وأولئك هم المفلحون.
Àní gbogbo ẹ̀yin ta kékeré o tẹ̀ké o tẹ̀ké tẹ̀ké náà ẹ̀wé láwà ẹ̀wẹ̀ wò sányá wọ́n yà fún yín náà ni wọ́n lọ lọ alẹ́ kẹta ní bàbá rẹ̀ nínú ilé ní ọwọ́ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ọwọ́ akéwì òkè tẹ́ bẹ́ẹ̀ bàbá wa ní òkè nísì òye kéwké má. Àwọn akúlé wọ́n jẹ jífà ilé àdá rẹ̀ tí wọ́n mẹ́rin lọ Ẹgbẹ́ kankan fún jífà lọ́jẹ́ torí pé wọ́n torí ẹ̀ pa kò sí lára rẹ̀. Ó kò sùn mẹ́ta náà wọ́n kọ́ wọ́n ké ìwọ náà wá dáhùn. Alifula òun ní alifula dáríkàlì kìtà òun ní dáríkàlì kìtà láàrẹ bàbí òun náà gbé láàrẹ bàbí ọwọ́ àti ìdáwọ̀ wọn ló kálukú rẹ̀. Ẹ̀rọ jífà ẹrù kú pété ni wọ́n jẹ́ lórí ẹrù kú pété ló fi ṣe ìyàwó ẹran jífà ló fi ṣe ìyàwó torí pọ̀ ọ̀rọ̀ tí ẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ ni kùránù yàtọ̀ sí báwọn. Kùránù yàtọ̀ sí báwọn. Àfa fẹ́ ṣàṣàrà ọ̀rẹ́ bima fi kitabillah bima fi kitabillahi min kulli suratin wa ayati thumma al-hurufi ta'ama.
بما في كتاب الله من كل سورة.
وآياته ثم الحروف تعظم.
وآياته ثم الحروف تعظمت.
Ẹ̀rọ bàbá ti mi wọ́n fẹ́ ṣàdúrà ní ẹ wá wọlé lọ wí.
بما في كتاب الله من كل سورة.
وآياته ثم الحروف تعظم.
وآياته ثم الحروف تعظمت.
سألتك بالقرآن والكتب كلها.
سألتك بالقرآن والكتب كلها.
بأسمائك العليا بآيات فصلت.
بأسمائك العليا بآيات فصلت.
بسر حروف أودعت بعظمتي.
بسر حروف أودعت في عظيمتي.
علت بنور الاسم والروح قد علت.
علت بنور الاسم والروح قد علت.
Àwọn àfáà wọ́n kọ́ ọlọ́run pé wọ́n sì máa kí. Ó bí máa fi kitabillahi ẹ̀rí bí máa fi kitabillahi ó mọ pẹ̀wọ́ ọlọ́run pẹ̀lú tíra rẹ̀.
من كل سورة.
Ó ní kulli suratin nínú gbogbo súra kọ̀ọ̀kan súra kọ̀ọ̀kan ilé jẹ́ pé min kulli suratin.
بما في كتاب الله من كل سورة وآياته ثم الحروف تعظمت.
Ó ní wà á yá yìí ẹsẹ̀ wà láti ẹlẹ́gẹ́ wà á yá yìí thumma al-hurufi ta'azzama. Ó ní wà á yá yìí àtàwọn àyà àgbàrí. Wà á yá yìí thumma al-hurufi ta'azzama. Èmi ni wọ́n wọ̀ wọ̀.
وآياته ثم الحروف تعظمت.
Ó ní wà á yá yìí àtàwọn àyà àgbẹ̀ láti ní ọlọ́wọ́ àtàwọn àyà àgbẹ̀ ta'azzama lẹ́yìn àwọn àyà àgbẹ̀ thumma al-hurufi àtàwọn ará inú rẹ̀ náà tààtọ̀ àwọn ará jìnkò jìnkò tó ń lágbára kì í sọ̀rọ̀.
سألتك بالقرآن والكتب كلها بأسمائك العليا بآيات فصلت.
Ẹlẹ́kùnrin ní la ilaha illallah.
لا إله إلا الله.
Mo ti bẹ́ẹ̀ bí ọlọ́run dáadáa.
لا إله إلا الله.
Ẹ̀dá àwọn ọkùnrin ló ní ọwọ́ ọ̀tún, ẹ̀yin obìnrin lẹ́ni apá àlàáfíà. Ẹ̀yin ọkùnrin sì ti tún wo àwọn obìnrin lórí àfẹ́kọ́ máa rí bẹ́ẹ̀, àfẹ́kọ́ máa rí bẹ́ẹ̀. Ẹ̀dá nǹkan máa ní ọ̀wọ̀ ni abẹ̀yìn lórúkọ ọlọ́ọ̀ bọ́bá dọ́là ẹ̀mọ́ ẹ̀mọ́ orí bẹ́ẹ̀ mọ́. Ọkùnrin ó wà ní obìnrin ó wà ní àwọn obìnrin àwọn ìyá wa lọ́wọ́ àlàáfíà ni. Àmọ́ àwa pọ̀ ibẹ̀ wọn ò fẹ́ gba ọkùnrin mọ́. Ntọ́fà tẹ́ ẹ̀ fi ráwọ̀ ọkùnrin díẹ̀ díẹ̀ nù ni torí ojú ọ̀nà ẹ̀dàkùnrin ọlọ́ọ̀.
Wá fi Ọlọ́run ẹ̀wọ̀n ẹ̀ wá fi Ọlọ́run ẹ̀wọ̀n ẹ̀ fi Ọlọ́run.
سألتك بالقرآن.
Ó bẹ̀ wọ Ọlọ́run pẹ̀lú Al-Qur'an.
والكتب كلها.
Àti gbogbo tíra tí wọ́n lọ́wọ́ sọ̀kalẹ̀.
بأسمائك العليا بآيات فصلت.
Bí àtìmá ìkàlùkàlùyà ó tún wá pè wọ́ Ọlọ́run pẹ̀lú àwọn ọkọ̀ rẹ̀ àlè àwọn ọkọ̀ tó ga.
آيات.
Irú àwọn ọkọ̀ ńlá fúta irú àwọn ọkọ̀ rẹ̀ ní pẹ́ lọ́dọ̀ ọ̀gbàlẹ̀ ọba wúrà nínú ọ̀nà. Sẹ́ni pé bàbá bàbá Ọlọ́run ìsìn Ọlọ́run ìdá ló wà nísìn àṣeyọ́sẹ̀ àgbákò. Àfa àdàbà ṣèkìsẹ́ẹ̀dì gbogbo tọ́lọ́wọ́ bá pọ̀ nù lẹ́yìn ìwà àfa má máa halẹ̀ bọ́ bá dájú àti àgbà má máa halẹ̀ pé wọ́n pa gbogbo ọmọ lẹ́yìn lẹ́yìn sí ọ̀gbọ̀. Bàbá bá pa wọn ta ló kù tí ó jẹ́ bí e. Balẹ̀ àwọn ọba wúrà pẹ̀lú gbọ́dọ̀ ní. Ìtọ́jú wọn ti kọ́kọ́ tó pé Ismaila àbábọ̀ Ọlọ́run kọ́ Ọlọ́run Ọlọ́run ra gba kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run wa sọ ní tó sọ́dà tí wọ́n bẹ nínú gbọ́dọ̀ ní lọ́wọ́ adájá. Àfa ńláńlá àfa tó gbé ó kọ́ Ọlọ́run bẹ lọ́wọ́ ẹ̀ máa fi Ọlọ́run ìdáhùn. Àti kò sí tọ́lọ̀ kò lè ṣe. Àfa ni kò máa bẹ lọ́wọ́ kọ́lọ́ mọ́jọ́ wọn ọ̀rọ̀ padà sí ibú. Gbogbo wa táwa bí lálẹ́ yìí àtàwọn tí máa wá ọ̀ráyè wá. Kọ́lá tẹ bá délé àwọn tí ó béèrè pé kí wọ́n tó wí mọ̀jà ara padà sí ibú ọlọ́wọ́.
آمين.
Ànábì bẹ̀rù àpàdà sí ibú púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bá a ti pọ̀ tó bẹ́ẹ̀ ṣe lè yòókù ẹ̀ mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀wí ẹlẹ́kẹta bí káàkiri ọjà lè jù.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀pá yà padà sí ibú púpọ̀.
وهو يقول اللهم
Ẹ̀rí Ànábì àmọ́ wa lóra yìí.
إني أعوذ بك
Ìwọ Ọlọ́run mo mọ̀ fún wa sọ̀ra.
من قدر السوء.
La ilaha illallah bí kádàrá ẹ máa wọlé wọlé. Àpàdà sí ibú náà làbẹ́ Muhammad kí ni o. Tọ́ba bá olówó yóò sì tẹ̀sí wọn rìn lẹ̀. Tọ́ba bá àfa yóò sì tẹ̀ tí ò ní mọ kankan mọ́. Tọ́ba bá ọlọ́lá kò sí ọlá ọlá ó sì sá lọ. Fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ rẹ̀ máa bá wọn ló ṣe tó wa. Fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ ni ọlọ́mọdé àwọn náà láwọn àjẹ́. Àwọn fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ rẹ̀ máa wà lára wọn. Fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ o ẹni ọjà ẹsẹ̀ àmọ́ gbogbo ti kàkàkàkà tó ṣe ṣe ìdí tẹ́lẹ̀ níjọba tó bá kò tó lọ ọdún mẹ́rin wọn tán tán yẹn lónìí. Yọ máa ti rí bọ̀ bí tiwa náà. Gbogbo ntọ́jẹ gbogbo ẹ̀jẹ̀ bọ́ọ̀lẹ̀.
ما بين غمضة عيني وانتباهتها.
يغير الله من حال إلى حال.
يغير الله من حال إلى حال.
Ẹ lọ́pọ̀ ìwé bẹ́ẹ̀.
يغير الله من حال إلى حال.
Àfàwọn ẹlẹ́gẹ́ ọ̀rọ̀ náà wọ̀ pé rárá tí wà ní pẹ́. Bọ́lọ̀ bá yìí jọba fẹ́ pa ọ̀ dà sósì tó fẹ́ pa òsì dà sósì. Àti máa bẹ yín náà gàgàtà ayé láàrin ká tó sẹ́gbẹ́ ká tó yàrá ìtọ́lọ́.
ما بين غمضة عيني وانتباهتها.
Ẹ má dàgẹ́ ẹ má bá wí.
يغير الله من حال إلى حال. يغير الله من حال إلى حال.
يغير الله من حال إلى حال. يغير الله من حال إلى حال.
ما بين غمضة عيني وانتباهتها.
Wọ́n àdúrà dábàá yẹ kí lọ.
يغير الله من حال إلى حال.
Bí a bá yí fún nǹkan ṣe bí ó ti ṣe náà lọ.
يغير الله من حال إلى حال.
Láàrin kẹtó ṣẹ́jú kẹtó yá. Animọ́nà Ọlọ́run sì yí nǹkan padà yóò sì gbé síbòmí. Ipò.
Ń bọ̀ alifila labẹ́ àti bẹ̀rẹ̀ lọ́dún yìí nù. Ń bọ̀ wọ́n ti lọ bẹ̀. Nígbà tí mo fẹ́ pè Ọlọ́run kẹ́ ẹ mọ bí sẹ́ẹ̀tì ẹ̀ tí yàtọ̀ sí tiwa. Ànábì Sùlẹ́mánà.
Alayhi salatu wassalam.
Nígbà tí wọ́n ní wúdà ròyìn pé ọ̀gá mi, ntí ò jẹ́ kẹ́ ẹ rí mi láàrin àwọn yòókù ni pé mo lọ bí kánì. Ó ní àhàtú bí máa lápò yìí níbi yìí wàjí túkà mi sábà ní bínú yàgì. Ó ní wọ́n Sùlẹ́mánà, mo débi tó lè rí lónìí. Sùlẹ́mánà yóò wá padà dàbí níbo lórí ilẹ̀ yìí. Sùlẹ́mánà wo rẹ̀ pé òun Sùlẹ́mánà níbo ló dé? Ó ní àtú ìmọ̀ aláwọ̀ yìí dìrì yìí wàjí túkà mi sábà yẹn bìnnàbà yìí yàgì wàjábà yìí yàgì ibi tó dé rí mo débẹ̀ ìwọ ọ̀gá mi. Ṣé ìtọ́ àlọ́ Sùlẹ́mánà ti dínú kalẹ̀ tẹ́lẹ̀.
Alayhi salatu
Ó ní máa ní ara lẹ́hìn ní amkana minalaga wọ́n ní máa ní ara wúdiwúdà èyí ṣe ní mo rí wúdiwúdà láàrin gbogbo yín.
ما لي لا أرى الهدهد.
Èyí ṣe ní mo rí wúdiwúdà, mo ní wúdiwúdà lọ tí ì fi rí amkana minalaga. Àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn tí ò pírẹsẹ̀nsì lónìí ọwọ́ àlùkò dákẹ́. Gbogbo wọn ni wọ́n gbé wọn ò rí asọ́sọ́ owó àbá owó owó gbẹlọ lọ. Lọ́wọ́ náà ní láwọn àti ìbálẹ̀ wò àzáàbà ṣẹlẹ̀ dáadáa. Wọ́n jẹ wúdà, wọ́n jẹ níyà. Àsáàbọ̀ ṣẹ̀dí dáadáa. Ìyà tó le, punishment tó le, wọ́n fò wúdà. Ó ní bí ọba ti ní bẹ́ẹ̀. Làásìbà hànà àbí kí n dúró ẹ̀. Nítorí òní jẹ́ ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn àyà àti àyà mi bisolẹ̀ tó ní mo bí. Ó ní tí òní jẹ́ ṣe bẹ́ẹ̀ fi kó ṣe pé ní orí làbárí nìkan kú wá fún mi. Ó wú ẹ̀ tán. Fàmàkàzà kéèrà báyìí ó ti má fẹ́ dákẹ́ lérí ọ̀rọ̀ ẹ̀ sọ. La ilaha illallah. Ń sọ lọ́wọ́lọ́wọ́ tí ma fẹ́ dákẹ́. Fàmàkàzà kéèrà báyìí ní fàkàrà àhàtù bímọ lábùkù yìí dídì wàjẹ́ ìdúkà mi sábà ẹ̀ bẹ́ẹ̀ náà bá ẹ̀ yàgẹ́ ẹ̀rí. Ẹ sì wá dábì dá owó lówó ló pè ní gbogbo yín àjọ máa gbọ́ owó kéwùlẹ̀ rẹ̀ kéyìí.
Yarhamakallah.
Ẹ sì wá wò mí bàbá wa fún yín lówó ẹ wà rojọ́ kéwùlẹ̀ mi nìkan kéyìí.
ما لي لا أرى الهدهد.
Ó lè ṣe kò rí wúdiwúdà.
أم كان من الغائبين.
Àbí bẹ́ẹ̀ nínú àwọn tí ò wá lò. Àfa gbogbo ẹsẹ̀ fáró. Àfa yàyà fámakásà orí fámakásà gẹ́rẹ́ báyìí dé ọ̀fọ̀ ọ̀fọ̀ tí ì dákẹ́. Kààlà oníwúdà wá dé àmọ́ bí tí ń bọ̀ náà ó ti kú ojú oṣù lé mọ́lẹ̀ pé gbogbo kálukálú pé òun kẹrin lónìí bí tí ń fọ kílẹ̀ bọ̀ wá lé mọ́nà bẹ́ẹ̀ ní sàrà ilẹ̀ bọ̀ tó fi déwájú rẹ̀ àdébùsùn mọ́nà wò wáyé.
قال أحطت بما لم تحط به.
Ọ̀gá mi, àhádìdù bímọ látò ẹ̀ ìwọ sùlẹ̀ mọ́lẹ̀ dáadáa torí àdébùsùn mọ́lẹ̀ ní nígbà àwọn ìyàtọ̀ wọn fi jẹ́ òun ó tu ìyẹ́ rẹ̀, ìyẹ́ rẹ̀ òun ó tu òun wàá sọ ọ́ lẹ̀ kúròkúrò inú yàtọ̀ kò fi jẹ́ nu lójú pé àgbà ṣàṣì dáadáa yàtọ̀ lé koko lòun èjẹ wúdiwúdà ń bọ̀ bẹ́ẹ̀ ní gbọ̀n bẹ́ẹ̀ ní fara yí lẹ́bọ̀ pé ọ̀gá mi ibi tó o dé lónìí mo dé bẹ́ẹ̀.
وجئتك من سبأ من سبأ.
Wọ́n bá wá dé náà tí mo dé ìwọ́n ló yẹ máa àwọn ọ̀gàdé bí sábà yìí ìlú sàbá yìí ni mo lọ.
بنبأ يقين. وجئتك من سبأ بنبأ يقين.
Wọ́n wá dé nílẹ̀ tí mo dé ọ̀gá mi ìnáwó yẹ kéde pẹ̀lú.
Làbárì tó jájá ni mo mú wá. Sulemana wá wò ó ní wọ ọ̀gá mi. Wàjáde tó múra àtàkùn wọn wà wọ́n ti yá mi kò lè ṣe é wọ́n là àlejò ní àná lákòókò mílẹ̀ díẹ̀. Ó ní wàjáde tó múra àtà ìlú sàfáì ọlọ́ yìí mo rí obìnrin kan bẹ̀. Àdébí Sulemana ò sì rí rí. Ẹ lápẹ̀ ní ẹ̀fọ́ wo bẹ̀ ọ̀dún yìí ni ẹ máa wọ ẹ máa já eré ikú wọn ẹ máa jẹ ọ̀rẹ́ ẹ máa wò wọn ẹ máa báwo eré ikú nù ni. Ẹ̀yin gbọ́ kúrò àrùn ní àwọn ẹ̀kọ́ tí wọ́n gbọ́ bẹ̀ wọ́n ẹ̀ bá àwọn tó kéré eléyìí àwọn wèrè wọ́n bí àwọn ọmọ wọn ni. Ẹ má wò wọn ìyá yín ẹ máa wò.
إني وجدت امرأة تملكهم.
Ó ní ìlú tí mo lọ yìí, ìlú tí mo lọ yìí, wọ́n Sùlẹ́mánà, mo bá obìnrin kan bẹ̀ orí báyìí.
ولها عرش عظيم.
Ilé ìwàjẹ́ ìjọba àtàwọn orí obìnrin kan bẹ̀. Tàmúlíkù wọn, òun lórí wọn, òun ní pa àṣẹ wọn, òun ní ṣe òfin fún wọn, òun ni wọ́n da ìyá olóòlè lérí wọn bẹ̀. Lẹ́yìn tí obìnrin tí mo fẹ́ sọ fún ọ yìí wọ̀ Sùlẹ́mánà. Kọ́dà wọ́n ti yá ní kúlè ṣe gbogbo nǹkan la kó tì lọ́dọ̀. Kọ́dà wàlà ó ní mo wá débẹ̀ wẹ̀ kẹ́tí wọ́n bẹ̀ wọ Sùlẹ́mánà mo bá àgàgà lọ́dọ̀ ẹ̀. Ọ̀gá mi, gbogbo tó lóní ò nírú àga tí mo bá lọ́dọ̀ ọmọbìnrin. Ó tó gbé àga náà, òun ni bẹ́ẹ̀dì, àga náà òun ni síá, àga náà tó kò bẹ lára rẹ̀. Sùlẹ́mánà ń wò báyìí. Ọwọ́ àwọn gbogbo ẹ̀ tán. Ẹ dábàá gbogbo ẹ̀yin tọ́lọ̀ bá kẹ́tẹ́ ẹ̀ fáwọn èèyàn àwọn tálíkà ló ní àwẹ̀. Báwẹ̀ bá di 25 tó bá gbọ́wọ́ ká àwẹ̀ sí tálíkà eré ìrì ọ̀dà. Ọlọ́run tí ọ̀pá tálíkà láti gbàtà àwẹ̀ yẹn 1, 2, 3 ó fi wá 25 bẹ́ẹ̀ báyìí tó fún wọn náà. Ẹ bẹ̀rù Ọlọ́run ọ̀fẹ́ fún tálíkà tí èpo mílíkì tẹ́lẹ̀ ẹ̀ á kó mílíkì bíi 28 ẹ̀kọ́ wá ẹ̀tọ́ akó sódà ṣẹ̀ṣẹ̀ lùsì ẹ̀kọ́ bíi méje sí i. À ń gbàwẹ̀ tẹ́lẹ̀ wọ́n lọ tàkàkà wọn yóò yà sí òkè òyìn lọ wọ́n gbé wọn ní kí wọ́n tó rí ìgbẹ́yà. Ìwọ́n tó fún wọn ní oúnjẹ àwẹ̀ ọ̀jẹ̀ ìyálà yáyà lọ́dọ̀ ọlọ́ọ̀lọ́. Ẹ̀fẹ́ ni tẹ́ bá bá oúnjẹ àwẹ̀ ẹ̀fún láwẹ̀ dé ní ó dé ọ̀jẹ̀ ta. Àmọ́ àwọn agbáwẹ̀ tó 25 wá kó rẹ̀ tí o sì. Àwọn ìyá abílí àbá abílí òsèlè àpèlè kẹ́ni. Bọ́lá ìbá àwọn ọmọ bá ní tábà ní ìgbàgbọ́ pẹ̀lú Ọlọ́run lórí ọba tí ọ̀pọ̀ ọlá ìgbà yóò gbé ẹ máa gbé lọ, ẹ máa gbé lọ, gbogbo táwọn náà jẹ tiẹ̀ láti gbà máa fún Ọlọ́run ti ṣe. Ẹ fún wọn ní dẹ́gbà fún wọn láwẹ̀ ní ó dé ọdẹ ta. Gẹ́gẹ́ báwọn kan ti ṣe kì í wá sí kó ní 25. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ lọ fẹ́ ṣe. Ẹ̀yin tọ́lọ̀ bá kẹ́tẹ́ ẹ̀ máa ṣe ẹ má jẹ́ orí 25 mọ́. Ẹ jẹ́ máa fún wọn ní dẹ́gbà fún wọn káwọn náà orí kan gbà wẹ̀ wọ́n lè ṣàdúrà fún ikú lè ṣe. Ẹ sì má kó mílíkì ẹ ẹ dàpọ̀ ẹ ṣàdúrà àwọn èèyàn. Àwọn ìyá àwọn ọ̀dà kan mọ̀ àtàwọn bàbá mi tí mo ọ̀dà kan mọ̀ àwọn mílíkì tó ti ẹ̀sìn báyà. Ìní wọn kó fún àwọn dáadáa kùsùmù wọn náà tún kan sí. Wọ́n wá ń yàgbẹ́ rẹ̀ yìí. Ìwọ tó tó rú ẹ̀ fún wa Ọlọ́run ó bí ọ. Ẹ jẹ́ wá.
إني وجدت امرأة تملكهم.
Àlìsẹ́ gbogbo obìnrin kan pẹ̀lú ẹ̀dì sàbáyì.
وأوتيت من
Obìnrin ní bàbá yìí. Tàbí kò gan òun ló bá wá. Kọ́dà wà ó ti yá ti kú lè ṣe gbogbo nkàlà kó ti lọ́dọ̀ wọ́n lè ha
عرش عظيم.
Wọ́n lè ha àríṣọ́ ní àgbìn.
ولها عرش عظيم.
Òyìnbó jọ fún àbáyà wọ́n lè ha àríṣọ́ ní àgbìn.
ولها عرش عظيم.
Agàgà gbọ́dọ̀ rẹ̀ ó tóbi. Orúkọ́dà wàjáde jẹ́ máa wà bá wà á.
وجدتها وقومها يسجدون للشمس من دون الله.
Orí bá náà Kọ̀ wá sí tí wọ́n ń ṣe. Ìwọ Sùlẹ́mọ́nà wọn mọ́ lọ́wọ́.
يسجدون
Yasjuduna lish-shamsi min dunillah. Ọlọ́run ni wọ́n sìn, Ọlọ́run ni wọ́n fẹ́ ní kalẹ̀ fún báyìí. Yàtọ̀ sọ́lọ́ wọn ò sí Ọlọ́run.
وزين لهم الشيطان
Kódà Ṣètáàní wá ṣe ètí wọ́n ń ṣe, ó ṣe lọ́sọ̀ọ́ fún wọn.
فصدهم عن سبيل الله.
Àti fasọ́tẹ̀ hàn á ní sàbíìlì fáwọn láyà àtàdé.
فصدهم عن السبيل فهم لا يهتدون.
Ó kúrì èṣù kúrì wọn kó lójú ọ̀nà wọn àwọn ọ̀nà àti wọn lọ. Kódà báwọn láyà àtàdé wọn mọ̀ náà. Abẹ́lẹ̀ wúdiwúdi àbọ̀rọ̀ ọ̀lọ́ lèmọ́nà ń wúwa yìí. Kí ló tó wá rí? Ipò wa bọ̀rọ̀ níbẹ̀ wúwẹ̀. Sulemana wa bọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Sulemana ní àá. Wọ́n ọmọ ẹ̀ wọ́n ò ṣe gán. Wọ́n ti òun náà wọ́n ń sìn. Òòrùn ni wọ́n ń sìn. Bóòrùn bá ti yí tó yí tó wọ ojú wíńdò wọn. Gbogbo wọn wà fi kalẹ̀ báyìí. Òòrùn ni wọ́n ń sìn láwọn táwọn tó yìí lóbìnrin tó ń sọ yàtọ̀ àwọn àjọ ẹ̀. Àrẹ́bìnrin wọn ní àhà. Alá yasjudu lillahi alladhi yukhrijul khab'a fis samawati wal ardi wa ya'lamu ma tukhfuna wa ma tu'linun.
ألا يسجدوا لله.
Jama tẹ̀lé ọ, àrẹ́bìnrin wọn ní àhà. Wọn ò sì máa wá forí kalẹ̀ fọlọ́.
الذي يخرج الخبأ في السماوات والأرض.
Abẹ́rẹ́ Sulemana ní wọn ò sì máa wá forí kalẹ̀ fọlọ́wọ́ ọba tó lè pé ó ní ọba bọ́ sọ́mà òun náà bí wọ́n ti kà bọ́lẹ̀ òun ní òye kí ó níbo wọ́n fi léyìí ní ìsìnkú ọgbọ́n forí kalẹ̀ kódà ọba tí mo wí.
ويعلم ما تخفون وما تعلنون.
Ìtẹ̀ fi pamọ́ ọmọ, ìtẹ̀ fi ìta gbangba ọmọ, Ọlọ́run ti lọ́yẹ kí wọ́n fi kalẹ̀. Sulemana wá kí Ọlọ́run ó ní àwọn ẹ̀yin ẹ̀rí bẹ́ẹ̀.
Allah.
Ẹ̀ pé dáadáa.
Allah.
La ilaha illa hu.
Allah la ilaha illa hu. Arshil azim.
Ayé òṣèlú ní kíni Ọlọ́run ọba tó rí ọba tí ò sírú ẹ̀ ọ̀sọ́fà kan àbọ̀lọ́wọ́ ọba rẹ̀ àwọn òkú mà sọ ọba ní Aláàfin Ọ̀yọ́, ọba ní ọba Káká, ọba ní ọba Ìlọrin, ọba ní ọba Sokoto, ọba ní kọ́dọ̀ ọba Èkó tó sọ ọlọ́pàá kó tó jọba, ọba ní kọ́dọ̀ ọba Kéréje, ọba ní àmọ́ irú ọba tèmi Ọlọ́run kò sí.
La ilaha illa hu.
Kò sí kankan, òun ni níwájú, òun ni lẹ́yìn, òun ni ọ̀tún, òun ni òsì, òun ni òkè, òun ni ilẹ̀, òun ni.
Allah la ilaha illa huwa rabbul arshil azim.
Ọlọ́jà ẹ̀kú ẹ̀fọ́ òsì dá ló.
Allah la ilaha illa hu.
Rabbul arshil azim.
Rabbul arshil azim.
Nígbà tó débẹ̀, Suleiman ní ọlọ́wọ́ la ilaha illa ọba tí ò sí, kò sí kankan lẹ́yìn rẹ̀, kò sọ́ba kankan àfọwọ́n náà. Rabbul arshil azim, ọba tó yẹ kó o ní àlẹ́ àrà tí tó tóbi àga olóró yìí. Nígbà wá débẹ̀, Suleiman ní.
Qala sananzuru.
Ó sọ́nà aṣọ dàgbà ó dàgbà káàsì Sánà àmọ̀ wò.
أصدقت أم كنت من الكاذبين.
Bóyá òótọ́ lọ sọ. Àmọ̀ wò bóyá òótọ́ lọ sọ ìwọ wúwúlà àbọ̀bá yóò kó kúrọ́ lọ wà.
اذهب بكتابي هذا.
Ìwọ wúwúlà ìrìnlẹ̀ tó kẹ̀kẹ́ ìzà ní kìtàbí àdá. Ọwọ́ akọ lẹ́tà ọwọ́ ní kìtàbí kò ní lẹ́tà mi ọlọ ó lọ.
فألقه إليه.
Báàlì kí ilé ihe.
فألقه إليه.
Ọ̀dọ́ òde sí wọn.
ثم تولى عنهم.
Tàwálà àdìhàn.
ثم تولى عنهم.
Bọ́ọ̀ bá ti tú wọn tán, tàwálà àdìhàn yíra padà kó lọ́dọ̀ wọn.
فانظر ماذا يرجعون.
Fọ́nfọ́n máa sá yẹrẹ yẹn wúna. Máa wá wọ kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ nígbà tó fi lẹ́tà rẹ̀ fún wọn.
قالت يا أيها الملأ إني ألقي كتاب.
Ulikiya ilayya kitabun karimun.
إني ألقي إلي كتاب كريم.
Nígbà wọn ti lẹ́tà sí Balikisu ní lẹ́tà lóòótọ́. Lẹ́tà òun náà wá dá sí ìwọ́n tí ọmọ dá nǹkan sí pé ẹ̀fẹ̀ mílẹ̀ bí ti ṣe kán mi ní ṣe tí ó bàjẹ́, tí ó bàjẹ́, àpè ká àpè kankan. Alájà ẹ wò kí ni ṣe ká ṣe báyìí. Àwọn bàbá wa wọn bí wọn tá a bá láyé wọn láàrin ara wọn ó sì máa gbàmọ̀ràn lọ pé sáré fà á. Bẹ́ẹ̀ni tó pọ̀ nǹkan nu wọn máa gbé ẹ̀yọ́ lẹ́nu ọ̀pọ̀ láyé láti àníbà àti ṣe máa ń bẹ́ẹ̀ ti ṣe kíni lọ́pọ̀ láyé láti fà á. Ẹ sì pé sáré fà á ẹ wo nǹkan àwọn àbúrò rẹ̀ ní wọ́n pè wá tọ̀ ẹ wo kíni ìkó la fẹ́ ṣe afẹ́ lọ́dọ̀ alájà kí gbogbo wọn lọ ní àbíkáyẹ̀yẹ̀ lọ́dọ̀ wa ẹ wo nǹkan ẹgbẹ́ gbogbo wọn ní bèrè ọ̀rọ̀ wọn. Bàbá yìí bẹ́ẹ̀ bá ṣe dáa ẹ̀yìn ẹ̀ máa bẹ́ lé ẹni kéde àti sáà lọ ẹ wo kankan. Bàbá kọ́tọ̀ pé ọ̀yà ìrìn èjì ẹ lọ mo gbà màrà torí pé ẹ máa gbà màrà ẹ máa ṣe sáwùrà pẹ̀lú Al-Qur'ani Súrátù Ṣúwà àgbà màrà ni ẹgbẹ́ ẹfí mílẹ̀ wàláì bí ṣe ṣe bá bàjẹ́ kọ́ bàjẹ́ tí ó bàjẹ́ táwọn ọmọ rẹ̀ kọ́ bàjẹ́.
إني ألقي إلي كتاب كريم.
Ọ̀gbọ́n tó wí ni Balikísù ni ó ní ní ulikiya ní ulikiya ilayya kitabun karimun.
إني ألقي إلي كتاب كريم.
Àlè yá ayyuhal mala'u, yá ayyuhal mala'u. Gbogbo ẹ̀yin ìjọ mi ẹ̀mọ́ ẹ̀yin dà ẹ̀ súnmọ́ yìí.
إني
Èmi Balikisu.
ألقي
Mọ̀tà alábàápàdé.
إلي
Obìnrin.
كتاب كريم.
Ẹ wò ó wá ó fún lẹ́tà, ó fún lápàlẹ́ torí rẹ̀ ìtorí rẹ̀ gbọ́ ni lójú ó fún ní àpọ́nlé ó rẹ̀ sẹ́kì lẹ́tà pé mọ́sálà pàdé tí àkàlọ́ mi nìyí o. Ẹ̀dá ẹ̀ jàmá wa tá a jọ wá sí ni ọkùnrin tí ń pílè kiri ẹ bá wa ní wá sí lọ́la pé kọ́dà táàbì ti wá sí kọ́mọ fi kiri yìí ní ṣọ́ọ̀bù wa mọ́. Ẹ̀dá ẹ̀yẹ̀ yẹn ní sinna mọ̀ fẹ́ kẹ́ ẹ lọ ẹ̀ bẹ́ẹ̀ bá lọ ẹ̀dá àwọn jàmá kọ́dà torí ọlọ́ kọ́mọ yẹn lẹ̀ díẹ̀ náà.
Ẹ̀yin shabab.
Torí pé oúnjẹ tí ọ̀jẹ̀ ní wá bọ́ bá pọ̀ tí ọba gbọ́ àwọn àpò ẹgbẹ́ kankan ní èsì òní náwó ọ̀jà ń bẹ̀. A máa ní í ṣe bẹ́ẹ̀ tọ́lá wa náà aláwọ̀ ti ń tajà. Àbí ọmọ tajà rẹ̀ àmọ́ kó yín lẹ̀ ní stop wa bí báyìí. Ẹ lápẹ́ bá a sọ. Bàbá wa wà lórí ẹ kálukú ṣe tiẹ̀ ní àwọn àbí ẹgbẹ́ kankan.
إني ألقي إلي
Ìjọ mi lẹ́tà kan ní o, àmọ́ kìtà Kàrímù tẹ lẹ́tà yìí, lẹ́tà kan tó já lálàlí ẹ̀kú. Wọ́n wá ní kí lórí bẹ́ẹ̀.
إنه من سليمان.
Ó ní lẹ́tà náà ọwọ́ alálẹ́ ẹrú ẹ̀ sọ pé ẹni ọkọ̀ olóòtú ọ̀dà ọ̀gbẹ́ pé ìnà omi Sùlẹ̀mánà, òun Sùlẹ̀mánà àtọ̀dọ̀ òun ní lẹ́tà yìí wá.
وإنه بسم الله الرحمن الرحيم.
Wa innahu bismillahi rahmani rahim. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀.
وإنه بسم الله الرحمن الرحيم.
Wa innahu bismillahi rahmani rahim. Ó sì ló ń wá bẹ́ẹ̀ náà pẹ̀lú ọkọ̀ ọlọ́ àwọn ọ̀pọ̀ orí. Bisimilahi rahmani rahim. Nígbà wà wọlé rẹ̀, ọjọ́ sì ti lọ.
ألا تعلوا علي وأتوني مسلمين.
Aláàtàlù alayya wa atuni muslimin.
ألا تعلوا علي وأتوني مسلمين.
Ẹ jẹ̀mọ́ àfẹ́ lẹ́gẹ́. Ẹ gbọ́ bẹ́ẹ̀ gbọ́. Ó sì wọ́n kásàdúrà fún yín wàláì. Gbogbo tó ń bá ń fẹ́ dákun máa ṣàdúrà. Àdúrà ni wọ́n máa ṣe jù. Má fojú kéré àdúrà. Ẹ̀gbá àfà. Òní ló jẹ́ ìdún àyíká látàdàrajà àkà. Ẹ̀ńtúrìrì ṣìfàkà ẹ̀ńdàkú dáwà.
لج في دعائك لا تدع رجاءك إن تريد شفاءك عنده دواء.
Dákun mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀.
لج في دعائك لا تدع رجاءك إن تريد شفاءك عنده دواء.
Ẹ gbà ẹ wá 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 ẹyẹ ọ̀ya.
لج في دعائك لا تدع رجاءك
Látọ̀dá agbára wọn.
إن تريد شفاءك عنده دواء. إن تريد شفاءك عنده دواء.
Ẹ wà bá. Ojúlójú jáde wáyíkà látàdá àjà àkà. Ètò ìdí ṣe fàákà ẹ̀ẹ́dàwó dáwà. Ẹ̀kọ́ lọ́wọ́ sílẹ̀ báyìí. Èrè tí kò pè kò béèrè tó wà béèrè.
لج في دعائك.
Kẹ́ni kò sí nǹkan kan bí ní dáná máa ṣe. Wọ́n wá ní kó wọ́n wẹ̀. Wọ́n kó kàn kàmí mẹ́ẹ̀ẹ́dógún fún wọn lè kankan. Kàkà mi mẹ́ẹ̀ẹ́dógún. Àwọn alùpùpù kan náà lọ́ọ́ wẹ̀. Bí wàá bá ti gorí tán, wọ́n ti kó lé wẹ̀wẹ̀. Ọkọ̀ yìí yóò sẹ́yìn. Ó tó mi, ó tó wọ̀ sẹ́yìn. Ó tó wọ̀ yìí wọ̀ náà délẹ̀. Ó tó yìí wọ̀ náà sẹ́yìn. Wọ́n ní bàbá tó bá jọ lẹ́ẹ̀kẹ́ kọ́ ọ. Dédé ìgbà tí ọ̀ ìyá fẹ́ da ìtọ̀ ọmọ. Ìyá jáde pé aláàjì kò wọ́n ọdún àbí òun kù tọ́ lẹ̀. Ọ̀padà pé aláàjì sí ire.
لج في دعائك.
Àbí kí wọ́n yóò ṣe ìpàdé ogún kọ́kọ́ kọ̀ọ̀kan parí. Ẹ dákun ẹ̀ wọ́n wá wọ́n parí kẹ̀kẹ́ yẹn la. Wọ́n wá wá kó kòkó fún ọ, wọ́n sì papọ̀ máa sí. Wọ́n ní máa jẹ́ ọ̀nà rí ọ̀dà. Ìjọ tó fẹ́ fún ìyá rẹ̀ àwọn jẹ kọ̀kọ́ pọ́nrí àtàtì sáyè rí ọ̀dà. Sọ ó kó ìyá rẹ̀ kẹ̀kẹ́ ọwọ́ rọ̀ṣẹ̀. Àmà yìí ti nù mo lórí yín lọ́dọ̀ ẹ̀rọ. Bẹ́ẹ̀ bá mọ̀ yìí ti nù èyí tí báyìí ti lérí báyìí ẹ máa gbọ́n lórí. Èyí tí lérí nǹkan tí ó ṣe bẹ́ẹ̀ bá mọ̀ yìí ti nù èyí tí bá ti lérí báyìí yìí tọ́ Ṣẹlẹ̀ ẹ sì máa pa á.
لج في دعائك
Máa ṣàdúrà.
لا تدع رجاءك.
Máa ṣàdúrà, máa ṣàdúrà, máa pe Ọlọ́run, pé wọ́n Ọlọ́run. Ilé tí bàbá mi bí mi sí ni èmi náà kọ́ tèmi. Inú ilé yìí bàbá mi bí mi sí. Ibẹ̀ wọ́n fi rí mi sọlẹ̀. Ibẹ̀ lẹ́lẹ́mí tó wá bí sí. Ọmọ tó wá bí mọ́ mbẹ̀. Ẹ̀yìn kan wá ń dásà. Ẹ gbàgbé Ọlọ́run, ẹ lọ fọkàn balẹ̀ tó. Ọlọ́run yìí tó ọmọ tàbí àyè máa wọ̀ ọ́. Bàbá wù àgbà. Olùfọyín ṣe fún wa ìdá ṣe àrọ̀bí fàyọrìsílù wa ìdá nàbàtà làlàbà. Ọlọ́run ìgbé bàbá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run ilé ìgbé tó kọ́ ni atẹ́kùn tó pọ̀ ní ìwé tó wé. Ẹ máa wọ lọ́wọ́ ọ̀fà tàbí àlẹ́ yasẹ̀ tá yasẹ̀ tá Ọlọ́run bá ń kàn mọ̀ lágbára Ọlọ́run bá ń kàn yasẹ̀ tá yasẹ̀ tá láàyè. Àtàkùn bọ̀ òun tó wé.
أيا نائما في الليل دون تهجد وفي ليلة وقت لليل الحجابة.
Ẹlẹ́kọ̀ọ́ farabalẹ̀ amúra tá a dìde nù kí ló wí.
أيا نائما.
Mo pè wá wọ́n sùn ó pọ̀ mọ́jọ wọn bá ayé rẹ̀ jẹ́ ó pọ̀ kí ló dé.
أيا نائما في الليل.
Yáyá ìní wọ́n fi sùn. Ò nígbà kan tó tiẹ̀ kájọ tó bẹ̀ lọ àwọn ọmọlọ́pàá kalẹ̀ bí mẹ́ẹ̀ẹ́dógún. O sì ní kankan ọ̀kadà ẹyọ kan náà ló ní. Ó fún yàrá mẹ́ta ló lórí ọ̀kadà bàjáàjì tuntun. Ẹni ọ̀rọ̀ ọ̀kadà òun náà wọ́n kó báyìí wá. Ìwọ náà jáde látàtúbà ọwọ́ àdì bẹ́ẹ̀ bá gbàdé ọ̀kadà ló ẹ̀sìn ọ̀ yàtọ̀ sí wèrè.
أيا نائما في الليل دون تهجد.
Ọlọ́kadà kan náà gangan bí wọ́n ti máa dírẹ́sì èyí ó sì hàn èyí wọ sọ́ọ̀kì ọwọ́ sọ́wọ́ ọwọ́ sẹ́sẹ̀ ọwọ́ wa kóòtù ogun ilé ọwọ́ àti pàkàtì. Ẹ wò kankan nítorí pé wọ́n fẹ́ jẹ, ọmọ rẹ̀ fẹ́ jẹ, ìyàwó rẹ̀ fẹ́ jẹ, ọjáde dé. Ẹ bẹ́ẹ̀ bá wá jáde lóru báwa bá lọ lórí rédíò lórí nísìn ẹ bá wọn gangan ẹ bọ́ ọlọ́kadà ní ọjà. Mo ní wàá nílé ilé ẹ bọ́ ọlọ́kadà ní lágbàbà ọba ògèrè alẹ́ ní. Èèyàn náà sì làwọn wọ́n wàá pọ̀ ọ̀kadà wọ́n wàá fún ní dọ́bù jà wọ́n ta kàkà lórí ẹ̀ báyìí. Ọlọ́run ṣe lọ rí ọ dáadáa. Ìlú náà ti máa ń lóyìn fún ẹ̀gbọ́n ọ ẹgbẹ́ bẹ́ẹ̀ ni wọ́n kàn rọra wò wọ́n bí ọ̀kadà wọ́n palẹ̀ mọ́ bí mẹ́rin nínú wọn. Wọ́n parí wọ́n lọ lò wọ́n ẹ máa wá wọn bí ọ̀kadà wọ́n wà nílẹ̀. Àmọ́ náà wọ́n fi fọ̀kànbalẹ̀ sí lọ́rin. Bẹ́ẹ̀ bá dọ́lọ́ jẹ ní ẹ bá yà kí ta búrẹ́dì. Mo ní búrẹ́dì ó sì mo ní alẹ́ ta sínú àwẹ̀ kéèyàn ta búrẹ́dì di aago 3 o ní obìnrin. Èyí ṣe kílẹ̀ ìwádìí ayé tó wáyé. Bọ́bá rẹ̀ yẹn lọ́sí méjì dókítà ní ẹ̀jẹ̀ kọ́ ẹ̀jẹ̀ kọ́ rẹ̀ oorun náà lè wá sí. Ẹ̀mí ọ̀wá lé. Látara bàjá jẹ yọ gangan ó yẹ kí wọ́n nìkan kọ́ ọmọ bíi mẹ́jọ kí wọ́n lóò tó jẹ. Omi ọ̀wá ní jẹun kíní ibi tó àbí kíní kíní kan tó máa ń di ẹ̀jẹ̀ báyìí. Ní ọmọ ara tí ọmọ ọmọ mẹ́mẹ́ wá máa já búrẹ́dì jẹ bí ewúrẹ́ yóò mú soso àbí kíní sóbò ẹ̀ yóò mú yóò náà díẹ̀ lọ́jà búrẹ́dì jẹ rẹ̀ dáadáa ìlàlá. Èyí ṣe tó ń dààmú ara rẹ̀ ẹnu tó a bá lè tọ́ náà ní obi Ọlọ́run bínú sí márùn-ún náà kò fẹ́ bí Ọlọ́run náà rí kó ti máa Ọlọ́run bínú sí. Èwo lọ́wọ́ àwọn àmàkalẹ̀ ní 14 ọ̀kan méjì máa lọ sọ̀rọ̀ bọ̀dá nílé keje mẹ́ta òun sọ̀rọ̀ wà láìláì mẹ́rin òun sọ̀rọ̀ ya wa jẹ́jẹ́ bàbá tó wọ ọmọ ẹ̀ẹ́dà wọn ti bá ṣe é ẹ̀ ọbẹ̀ tí dààmú àwọn ọmọ ọlọ́mọ òbí ó sì burú náà wọn bá mi ní ọlọ́pàá ṣe yẹ òtútù mú o bàbá màá rò pé nǹkan ṣe ọ ní gbogbo bẹ́ẹ̀ ló yàrá.
أيا نائما في الليل دون تهجد.
Àfáàní kò pé wọ́n tó gbogbo òru rí ara dúnà tààjù ní òtí ẹ̀ dídé lóru Sùn sọ́lọ́wọ́ ọba lọ́wọ́ pé wọ́n lọ́wọ́ ìrì jẹ, ìwọ lọ́wọ́ ìrì mu, ìwọ lọ́wọ́ ìrì ná, ìwọ lọ́wọ́ ìrì lò ọ̀bẹ gbẹgbẹ òkú ọlọ́wọ́ ọba wọ́n rẹ̀ ni ọba tó ṣe tó burú ta lọ́wọ́ burú tó ọba bá wọn ẹ wò kó náà yìí tó ọba bá lókè tọ́wá ní ọlọ́run ìwò bọ́yọ̀ ọ̀dà tó dàbò ìdá tó ọbẹ̀ tó rí lọlẹ̀ ọlọ́run ọba wọ̀ báyìí. Eré ìyọ́ fọ yányányá ìta bá láàárọ̀.
أيا نائما في الليل دون تهجد وفي ليلة وقت ليل الحجابة.
Àníṣe ìwọ tó ṣe pé ó sùn bẹ́ẹ̀ dúnà dáadé. Orí wọ́n ṣe tiẹ̀ ní kẹ́sìrọ̀ déédéé.
Bẹ́ẹ̀ni.
Kẹ́sìrọ̀ kan ti wá bá.
أيا نائما في الليل دون تهجد.
Déédéé náà ló tó wí. Kẹ́sìrọ̀ sí ọ̀nà ló tó wọ̀. Ẹ dákun, ẹ bá gbá ṣe, ẹ bá gbá ṣe.
أيا نائما في الليل دون تهجد وفي ليلة وقت ليل الحجابة.
Abáyé tí sùn ni òru tó rí tó àgbègbè ẹ̀ wù ní wákàtí kan bẹ láàrin tẹ́ ẹ bá sọ báyìí lọ, ọlọ́wọ́ lọ́gbà bò ẹ̀. Òru ọ̀wọ́ lọ́lọ́ gbogbo olówó àgbà tó gbogbo mọ̀tọ́ ọba tó jèrè òun ló fi mú kó wọn tán. Nígbà tẹ̀yẹ̀ owó tó fi ra tí ó kó ba ọwọ́ àwọn èyí tó tó àpò abáyé. Ìyẹn wá tó kí wọ́n dáná ẹbí gbẹ̀gbẹ́ àti wọ́n dáná sàárì ní. Ìgbà rẹ̀ bẹ́ẹ̀ iná sàárì kọ́ iná tó.
متى ترتقي إذ أنت بالليل نائم.
Gbogbo àwọn tí ò ní ìpè 50 years, gbogbo eyín ti wá dúdú. Ha, òkè dúdú, ìsàlẹ̀ dúdú, ìmúkúmu yọ wá wá bẹ́ẹ̀ bá ti wá wá lẹ́nu gbà pé eléyìí mú kó mu. Mo pè wọ́n tó ń ayé ayé ìmọ̀ fi lẹ́yìn ìlú nàta àìdí.
أيا نائما في الليل دون تهجد.
Yàtọ̀ yóò rọ̀lá abẹ́rẹ́ kí ọ̀jẹ̀ gbádùn wọn gbọ́ kíkẹ́ sẹ́ni. Kékeré dàbí jẹjẹ mọ́ ọmọ ọlọ́run lé. Ẹ jẹ̀mọ́ ẹ dábìlẹ̀ lókun náà.
حجابتي. نعم.
Ẹ tẹ́wọ́ yín wọ́n jù báyìí. Má bá ẹni tí bẹ́rẹ̀ bẹ́rẹ̀ bá ro lọ́mọdé àlọ́. Sátẹ̀wọ́ ọmọ ọmọ ọwọ́ rẹ báyìí. Ẹ wá dàníyàn àbọ̀ sẹ́jẹ́ ẹ dàníyàn. Ọlọ́run, mo bẹ̀ ọ́. Ọlọ́run, mo pè ọ́. Ọlọ́run, ẹ̀ ń rojọ́ fún ọ, mọ̀jẹ̀ ń ta ọmọ mi pọ̀ mọ́ tèmi ọlọ́. Ọlọ́run, mo bẹ̀ ọ́, mọ̀jẹ̀ ń lora mi ta ọmọ mi pọ̀ mọ́ tèmi ọlọ́. Ọlọ́run, mo bẹ̀ ọ́, ọlọ́run mọ̀jẹ̀ jẹ́ tẹ́. Ọlọ́run, mo bẹ̀ ọ́, gbogbo tó bá ti fi jẹ́ àlùbáríkà gbogbo ẹ̀ lọ.
آمين.
Ọlọ́run, mo bẹ̀ ọ́, mọ̀jẹ̀ jáyé nira.
آمين.
Ọlọ́run, mo bẹ̀ ọ́, wọ́n fọ̀lá àti àjẹ oríkèéríkèé ara mi níyà.
اللهم آمين.
Ọlọ́run, mo bẹ̀ ọ́, mọ̀jẹ̀ ní kàtàkì tó rí mi.
آمين.
Ọlọ́run, mo bẹ̀ ọ́, ẹ má wò wọ́n, ẹ má dàníyà, ẹ má wò wọ́n, ẹ sá má dàníyà tí. Ẹ má dàníyà tí, ẹ má dàníyà tẹ́ má fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Afáfẹ́kẹ́ ní.
يرحمك الله.
Ẹ tẹ́wọ̀ yín méjèèjì. Bàbá wa ké kó fún ẹ̀kọ́ méjèèjì. Àmọ́ sáájú kó tó ké. Ìṣe wa tá a máa ṣe lálaalẹ́, ẹ̀jẹ̀ á ṣe láàrin ìṣẹ́jú 5. A ní ṣe tá a máa ṣe lálaalẹ́. Ẹ̀dá ta ní ọkọ̀ gòkè wá, ẹsẹ̀ wá lọ́wọ́. Ẹ̀dá ẹ̀yin ará àdúgbò ní ó pariwo tẹ́ ẹ bá ti mú ẹ̀yin ọ̀dọ́ tẹ̀gbẹ́gbẹ́ lẹ wá.
Ẹ nà wọ́n, ẹ lù wọ́n. Ẹ dàpọ̀ gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀gbẹ́ ẹ jáde ẹni àwọn wọ̀nyí. Àbí kò sọ̀dọ̀ ládùúgbò yìí. Alájì wa á ṣe là. Ọ̀dà Allahu Akbar. Á ṣe là mẹ́ta lè fún un ó ní 1,000.
أعوذ بالله من الشيطان الرجيم.
Orí nínú ṣèyítánì tiẹ̀ ṣèyítọ́ tó fatia alimadi tọ́ ó sì kéwú àbábàtọ̀ òkè dáadáa ní ojú yìí ọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ibi mo fẹ́ rí ọlọ́run jẹ́ débẹ̀ mọ́jẹ̀ wọ́n dà lọ́nà.
بديع السماوات والأرض.
Ọba jẹ́. Badi'u samawati wal ard.
بديع السماوات والأرض.
Òkè Ìbàdàn wọn náà olówó.
وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Bàbá wa lájí àgbà à ń kélu ni à ń dà ní àsì ni. Bàbá wa lájí àgbà àfa àgbà òun àti àgbáyé gbogbo àwọn àfa wa pátá ẹni àmọ̀ ẹni tá a yọ àfa àgbálẹ̀. Kì wọ́n bọ̀ mọ̀jẹ̀ ni wọ́n bàjẹ́ ọlọ́wọ́.
قالت ربي
Anna yakunu li waladun.
أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء.
Ìyá mi lò.
إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
إن مثل عيسى عند الله
Ìyá mi kò ní dájà padà sí.
آدم.
Ìyá mi nù ni.
خلقه من تراب ثم قال له كن فيكون.
وهو الذي خلق السماوات والأرض.
Ẹni ó ti rí sẹ́ ẹni ó ti rí sẹ́gbẹ̀ẹ́ ìjàmbá mi iṣẹ́ náà ní bọ́ lọ́wọ́ yìí. Ẹni tó ti pé sọ́ọ́ ìsànkú àlè ọlọ́wọ́ ẹ ò ní rí sẹ́ ọ̀nà ní kọ́lọ́wọ́ bá sí fún ọ.
ويوم يقول كن فيكون.
إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون.
ما كان لله أن يتخذ من ولد. سبحانه سبحانك إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
إنما أمره إذا أراد شيئا.
Ibi ọba adé nìkó bẹ̀ kí arúgbó sí. Gbogbo obìnrin tí wọ́n ẹlòmíì tún kún ọmọ ọlọ́run ìdáló. Ọlọ́wọ́ la dá kí lálẹ́ ẹ bí máa rí.
آمين.
Ẹ̀yin tẹ́ ẹ ti bí àwa tá a ti bí mọ̀jà rí fún àwọn ọmọ wa tí ó yàyà yà ọlọ́run.
آمين.
Ẹni tí wọ́n kọ ọkọ rẹ̀ lọ́wọ́ ṣe fún yín.
آمين.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wáyàwó yàtọ̀ sẹ́yìn ó sì ná. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá ìyàwó gidi, ìyàwó rẹ̀ ọlára wàdà ọlọ́wọ́ lọ́wọ́ ẹ̀fọ́.
آمين.
Ọwọ́ ọmọ ìyàwó rẹ̀ àfọkànbalẹ̀ ó ti bí eléyìí tí ẹ sowó kì í sowó ara wọn bẹ̀ máa lọ. Ọlọ́run sọ pé mo gbọ́n tẹ́lò lé wí gbogbo tẹ́lò lé wí wí lẹ́yìn owó yìí ìwọ ọlọ́run yìí ọ wọn bá ń fèsì.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Tiwa nù. Àmọ́ gómìnà mi, gómìnà tiwa nù, ó sì ṣèlú ayé náà dáa. Gbogbo àwọn ọmọ àwọn eléré ikú ọmọ wọn bá wa lé wọn kúrò láàrin ìlú. Wọ́n dà wọ́n sí wájú express. Wọ́n wá jẹ mọ́gà kábẹ̀. Wọ́n bẹ̀ ń bẹ̀ ní sẹ́ni wọn mọ̀ fún àpẹẹrù Ramadan kankan tí wọ́n bẹ̀ ń bẹ̀. Ọlọ́wọ́ bàbá sa Abdulrahman lẹ́sùn olóore.
Àmín.
Gómìnà tiwa àti gómìnà mi. Bẹ́ẹ̀ bá bí bá lọ nìkan, bẹ́ẹ̀ bá bá ní airport wà láyé kéé mú yẹn lẹ́yìn. Èmi ò tí ì rú gómìnà yìí yóò sì kọ́ báyìí nígbà tó bá sọmọ kọ́ báyìí. Ń sìn lọ báyìí tó kò tó pléènì kọ̀bẹ́ nìkan rojọ́. Sẹ́ni pé kéé sábà rojọ́ lọ yọmọ tẹ fóònù ẹ̀. Gómìnà gbogbo táwọn ìjọba tàbí òṣè sàdánkátà ẹ̀ Ramani gbogbo ẹ̀ wọ́n ṣe. Ọlọ́wọ́ sọ̀rọ̀ Ramani lẹ́sọ̀ olóore. Wọ́n ṣe ọ̀rẹ́ wa gbogbo ọ̀nà tọ́jáde sí ibi wọ́n ti ta pakúrá lórí ti jẹ́ ìta mẹ́rin. Mo wí báyìí ibi wá ìjọ kejì wọ́n débẹ̀, wọ́n sì bá wa wọ́n bá wa sí mi, wọ́n sì fi síbẹ̀ bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà kò sí local government tí Abdulrahman of touch Sadakata Abdulrahman AbdulRazaq owó oṣù gbọ̀ngàn kálukú ṣe wàhálà mọ́. Àwọn àyà ti gbálẹ̀, wọ́n ń fún ọ lówó wọn ti pé àwọn tàná jẹ wọ́n ni gbogbo gbálẹ̀ àwọn ìyá àtàná àwọn eléyìí sàn ni gómìnà dáadáa dáadáa. Lẹ́yìn náà àwọn gómìnà ẹ dákun, àdúgbò dá wà yìí bí bá ti jọ wá aago 6, àwọn eléyìí ikú ọmọ wọn ti wọ́n bàjẹ́ ni àwọn àdúgbò kalẹ̀ àdúgbò wákàtí 7 ta ní ọ̀nà lọ́nà. Àwa wádìí kí ni ń fà á àṣàwọn bá kìnìkìnì àgà àgà tó kùn ní tí wọ́n kún yẹ́lò tẹ lọ́dà àti lọ́rin yẹ́lò kọ́dà tèkó wà lọ́rin tẹ wá ya wèrè bí àwọn tèkó náà wọ́n bá wá wọ́n wà dá tráfíkì lẹ́gbẹ̀ẹ́ wọn. A sì sọ fún ọ ládùúgbò ní ebe ẹlẹ́ẹ̀kú ládùúgbò yìí bẹ́ẹ̀ bá bá wọ ẹ̀yọ ọjọ́ jáde wọ́n ti yọ ọjọ́ níta àmọ́ má bá tọ́ba ti fẹ́ dà á lẹ̀ ẹ kó kó mọ́ kọ́dù àdúgbò mímọ́ lọ́rọ́ ẹ sì wò wọ́n rán. Wọ́n ti wá sọ̀yà yìí pé pàṣẹ dọ̀wọ́ aago 6 títí dọ̀wọ́ aago 8 wàhálà ni. Èèwà ṣe ti rí báyìí ìjọba wa, ìjọba gómìnà Abdulrahman AbdulRazaq, ẹ dákun ẹ ṣàánú wa. Ọ̀rọ̀ mi ọkàn wọn o torí gómìnà wa wálé kéṣẹ́ ní tí mo ṣe fárẹ́ gbẹ̀sọ́lá. Wọ́n wá pè mí bẹ̀ pé aláàjì ṣe ẹ̀mẹ́ ti sọ̀rọ̀, wọ́n ní wàhálà yìí ti sọ̀rọ̀, ó ní gọ́vnà Abdulrahman AbdulRazaq. Àsẹ́nìkan ló kéṣẹ́ tiẹ̀ lọ tí wọ́n ń gbọ́ nígbà tí n sọ fún wọn lójú pé ìwà Arẹ́gbẹ́ṣọlá ọlọ́ọ̀sọ̀nà náà ní àbí sọ́nà ní ẹ wá gbé lọ́nà bàbá ọ̀nà ẹ̀yìn òṣogbo ọ̀nà bàbá ọ̀nà ní àbí eléyìí ikú ọ̀nà. Gómìnà tí wọ́n wá gbé lérè pé wọ́n lè jẹ́ kẹ́ ẹ wá dé wọ́n ní à gbàgbé sọ́mọ ọdún wọn. Ìṣe wa ní wálé ebi iṣẹ́ tí wọ́n ṣe tí ọ̀dà làwọn lọ. Iṣẹ́ tí wọ́n ṣe tí ọ̀dà ìlà tọ̀ ọ̀dọ̀ wọn ti náà. Gómìnà wa ẹ wá bá wa dá sí àdúgbò wa ní pàtàkì jùlọ ìyànà ó jèrè, ìyànà dáadáa ó jèrè, èèyàn rere, èèyàn dáadáa ló jèrè, àmọ́ ìyànà rẹ̀ yìí. Ẹ gbọ́ àbábá ṣe àmọ́ wá pa ìyànà yìí jẹ́ o. Nígbà tí ipa ẹni ọkọ̀ ọ̀ká wọn, ipa aráàlú ọ̀ká wọn, ẹ̀yà aráàlú òkú lẹ́nu kan tó àwọn ọmọ bá wá bí mélòó ni wọ́n ò àmì àwọn ọmọ wá yóò tí wọ́n kú kiri ìwádìí wọn ò tó 300 náà. Kí ló wá dé tẹ̀ ẹ̀ tó ṣe ládùúgbò ní pé kọ́ má dá wàhálà dẹ̀ mọ́. Ẹ ti tó kiri kalẹ̀ kí bá ti dọ̀wọ́ aago 4:30 pé èèyàn gbọ́dọ̀ gba ya ẹ sì ti yọ ọdún dání. Tọ́lá àwọn náà wèrè ní pátápátá kòkòrò tó rọ̀ tọ́ ìdajì ọmọ wa ti di wèrè irùngbọ̀n mi tó dẹ́kun wájú èèyàn gbogbo rẹ̀ ní ewu náà dáa. Kí ló wá dé náà ẹ̀wọ̀n bá wá ya wèrè ká gbogbo báyìí. Wọn ò sì ní tìwí ọ̀rọ̀ tí ọ̀dà ń bẹ lẹ́nu wọn máa yọ bọ́ọ̀bà ẹ̀. Bọ́ọ̀bà mélòó ni wọ́n rà lọ́wọ́ Ọlọ́run ẹ̀bí mẹ́rin lóyún olùsí ọmọ wọn wá dá gbogbo àgbà wọn bà jẹ́ ọ̀rọ̀ wa ní táìmù yìí mi fẹ́ lọ náà mi kì í fẹ́ lọ ní ògidì yẹn. Kí ló dé tẹ́sán àdúgbò ló àdúgbò ló kọ́ ọkọ. Gómìnà wa Alájà Bàbá Abdulrasaq, àwọn informant wà ní ọjà lójú ẹ̀. Ẹ bá a sọ gómìnà sàárè ìjọba yìí kí wọ́n wá bá wa gbé wáyé báyìí, kí wọ́n bá wa gbé dé wáyé, wọn ò tiẹ̀ gbé dé láyé lọ. Ọ̀yà kò sí ìhun lọ́nà tó wà nísàlẹ̀ lọ. Ìyá yìí dàda tẹ́wò ní wa. Kí wọ́n wá gbé dé bẹ́ẹ̀ dàgbà ìwọ tó bá fẹ́ yà sí àná òjèrè lọ́ọ́ tó wájú FBC ẹ̀rí pé kò ní sí wàhálà. Ìyànà yìí àwọn ọmọ ọdún àti ti èrè sí ọ̀nà yìí. Wọ́n mọ̀ wá kọ́ bọ́bá ti wọ́n mẹ́fà ni wọ́n tọ́ nù bẹ́ẹ̀. Wọ́n sì kó lójú ọ̀nà, wọ́n sì máa gbèrò. Ṣé sẹ́nà lẹ́sẹ̀ yìí? Ọ̀pọ̀ àwọn àti pèlè ọgbẹ́ kò ní dáa fún yín, àsẹ́yìn lẹ́tì ẹ̀dá alẹ́. Eléré ibú ní àsẹ́yìn lẹ́tì ẹ̀dá alẹ́. Inú owó yẹn pa àwọn ẹ̀ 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 eré ọ̀sọ́nẹ̀. Wàlíyé ọlọ́pàá ẹ̀ ti ṣe pètè ẹ̀ mọ̀. Makaniki wàlíyé ọlọ́pàá ẹ̀ wọn tọ́lọ́pàá yẹn tí ó lò yóò ju makaniki nù ní. Káfíńtà tẹ rí wàlíyé ọlọ́pàá ẹ̀ wọn tọ́ba yẹn tọ́lọ́pàá ẹ̀ lò kó yọ gbàgbé àmà. Bọ́lá ọ̀ tó lò ní. Iṣẹ́ ìṣe ọlọ́pàá òfé yẹ̀ wò. Inú létí ẹgbẹ́ ìjọ mi ẹ̀yà ni wàlíyé ọlọ́wọ́ ẹjọ́ gbé bẹ̀. Òun náà mọ́ ẹ̀ wàlíyé ọlọ́wọ́ ọlọ́wọ́ òsì fi hàn ọlọ́wọ́ òsì tó àṣírí ẹ̀ níjọba bá tẹ̀tọ́ àdúrà láàdáhà àti wàlíyé ọlọ́wọ́ ní ìbọ̀dá yìí. Ẹ wo gẹ́gẹ́ bọ́lá wọn ti máa ṣe torí náà gómìnà wa á ṣàdúrà fún yín kí n sì rán yín létí gómìnà ẹ̀ tí ìgbóúnjẹ àwẹ̀ wá àwẹ̀ ń lọ o. Torí bọ́lá ti bá àwọn tẹ́ ẹ kó torí lé ní púpọ̀ bá àwọn tí bá yín ṣiṣẹ́ sà ó lè ṣe fẹ́ wọn. Kọ́mọ̀ tó fẹ́ ti gbé fún àwọn tí lọ́ọ́ dá ìbàdí àti ẹ gbọ́gbọ́. Ẹ tí ìgbé wá ẹ̀tọ́ wa là béèrè. Ẹ tí ìgbé wá kí mọ̀sàdúrà. Ẹ tí ìgbé wá kí wọ́n gbé wá. Àti èyí tẹ̀ máa fi lé ó bébé kò bébé. Lẹ́yìn orí ìmọ̀ nù ọmọ ọmọ kéwù.
إنما أمره
Bọ́lá ọ̀gá máa ṣe nù.
أن يقول له كن فيكون.
Àmín.
وهو الذي يحيي ويميت فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Bọ́lá bá ti parí ọ̀rọ̀ tó
الحمد لله رب العالمين.
Àwọn yìí lọ.
الرحمن الرحيم.
Kí Ọlọ́run.
مالك يوم الدين.
Má jẹ́ kó ní wàhálà wà ìyá kálọ̀ sí ọ̀tọ̀.
إياك نعبد وإياك نستعين.
Àrùn tí ìṣẹ̀lẹ̀ ló mọ́jú mọ́jọ kọlù àtàwọn ọmọ.
اهدنا الصراط المستقيم.
Ará alápá ẹ balẹ̀ dáadáa.